Muhammadu yín kódà lọ́wọ́ yìí, Oríyọmí Hamzat is better than Muhammad. Trust me, Oríyọmí Hamzat is better than Muhammad. Yes.
Bàbá ọba Ṣakí, ọmọ kan bẹnu ọmọ ìlú yín bẹ̀ yẹn tó wà ní Germany. Germany ló wà, mùsùlùmí náà ni tẹ́tẹ́lẹ̀. Ó ti sọ ẹ̀ di olórí ibú, òun ló mọ tó sọ̀rọ̀ ẹ̀dà. Ẹ pe àwọn òbí rẹ̀, ẹ ní kí wọ́n kìlọ̀ fún un, yóò kó àbùkù bá àwọn ọmọlúàbí tí wọ́n bí, nítorí pé téèyàn bá ń lẹ òkò, kó mọ̀ pé wọ́n lẹ òkò sílé òun náà padà o. Bàbá wa Ọ̀kẹ́rẹ́, ẹ̀mí yóò gùn fún Ọlọ́run, jẹ́ ká rí i pé ẹ pẹ́ ní orí ọlá. Ọlọ́run jẹ́ kí adé ó pẹ́ lórí yín, kírùkẹ̀rẹ̀ yín kó sì di òkínní. Bọ́n ṣe máa ń ṣàdúrà fáwọn ọba nu ńlẹ̀ Yorùbá. Ẹ ké sí àwọn fámìlì ọmọ yẹn, wọ́n ń pọmọ yẹn ní Àkànbí ọlọ́ba àbí kí náà ń pè é, nítorí pé ó ti dé Germany, ó ti rí i pé ìgbádùn òpin ayé lòún wà yẹn. Kò rí nídìí pé mọ́ tọ́ra tẹ́rù wọn tàfà ilá kà mọ́ tọ́ra wàká, pé ẹyẹ kan ò lè fò àbí yóò padà bà náà ni. Yóò máa bú àwọn táwọn bẹ́ẹ̀ Nàìjíríà kan, ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́, ẹ lọ bọ́ sí kíní kan kẹ́ máa ṣiṣẹ́. Ó ti rí rẹ̀ kóhun ti arrive. Nǹkan kékeré ní jòlòsì lójú. Àkànbí ọlọ́ba àbí kíní pé Ọ̀kẹ́rẹ́ of Ṣakí, ẹ ké sáwọn òbí rẹ̀, ẹnì kan kìlọ̀ fún un, nítorí pé bí ṣe ń fọwọ́ ra àbùkù yẹn sẹ́wọ̀n kí sáwọn yẹn bá bẹ̀rẹ̀, wọ́n máa lẹ òkò wọnú ilé wọn lọ. Òkò tó bá ti wọnú ìlú, ó ti wọ̀lú wá bá yín. Bí kò máa fẹnu bà lọ́rin, fẹnu sátà lọ́rin, Ìlọrin ló dáràn rẹ̀. Ìfiwá gba star lórí TikTok. Kábíyèsí, ẹ̀mí yóò gùn. Èmi tí ń sọ̀rọ̀ yìí, mo jẹ́ kan nú ọmọ yín o, ọmọ yín lèmi náà. Orúkọ mi ni Labib Lágbàjì. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ bá wa rántí sáwọn òbí ọmọ yẹn. Ń mẹ́nu bà lọrin púpọ̀. Tí ẹ bá lẹ̀ mẹ́nu bà ìlú onílùú sọ̀rọ̀, kí wọ́n mẹ́nu bà lù rẹ̀. Kábíyèsí, ẹ̀mí yóò gùn fún wa. Ẹ dákun, gbogbo ọmọ Ṣakí tí bá ń bẹ ní orí prógámù yìí, ẹ bá mi jíṣẹ́ fún kábíyèsí. Wàláì, ẹ̀mí mi lọ bẹ̀, mo fi Àlùkùránì búra. Níjọ́ ní tí mo lọ sí tẹ́dẹ́ àbíkí pé mo ní ẹ̀mí pé mo fẹ́ ya palace láti ayé ọba Kìlání, Ọlọ́run bá kẹ́ wọn, ni mo ti dé palace gbẹ̀yìn níjọ́ tí a lọ sin wọn, tí mo lọ sí wáàsí ńbẹ̀. Mo ní lámì kí mo fẹ́ débẹ̀ torí mo mọ̀ pé ogun ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọmọ yìí yóò máa fẹnu bá lọrin, yóò máa bú ànábì, yóò máa bú Ọlọ́run, yóò máa bú Kùránì. Ẹ kẹ́sà àwọn tó bí gbogbo ọmọ Ṣakí, ẹ bá ń kẹ́sà àwọn tó ẹbí kẹ́ ẹ lọ bá mi jíṣẹ́ fún kábíyèsí. Alágbára Ọlọ́run, mo fẹ́ travel out, tó máa tún ti dé, màá lọ bá kábíyèsí fúnra mi. Ṣùgbọ́n mò ń sọ báyìí gẹ́gẹ́ bí ọmọ dáadáa níwájú bàbá ẹ̀, nítorí gbogbo ọba ní bàbá wa kò tó bẹ̀ láti rí yín fín. Wọn ò bí wa dáadáa débẹ̀ ká rí yín fín, nítorí pé nínú tí Islam kọ́ wa náà ni ìbọ̀wọ̀ fágbà. Kábíyèsí, ọmọ yìí wọ́n ń pè ní Àkànbí ọlọ́ba, ó ń gbé Germany. Mo mọ̀ pé ń kílẹ̀mù Ṣakí ìpè ìlú tóun ti wá nìyẹn. Kábíyèsí, kò sí ọmọ ìlú kan tó lè ju ọba bẹ̀ lọ o. Ẹ bá wa rántí sáwọn òbí rẹ̀ kí wọ́n kìlọ̀ fún un. Kábíyèsí, torí pé tí ọ̀rọ̀ bá délẹ̀ tán, ẹ rí mi wájú, kò dẹ̀ ní dáa kẹ́ ẹ rí mi wájú pé abáyé náà ń bẹ náà tí ń lẹ́kọ̀ọ́ sínú ìlú yìí fún kínni, torí ẹ̀ ní mọ̀ pé ọmọ ọ̀sán ni ọmọ tí à ń wí yìí tí gbogbo bá ìyá rẹ̀. Kábíyèsí, gbogbo tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run tó bàjẹ́. Ẹ bá rántí sáwọn òbí rẹ̀ torí àwọn ò tí mẹ́nu bá Ṣakí.